Tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Ó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Tó ẹ já kí gbogbo àwọn aráalé àǹtí Àdùfẹ́, torí ẹ rí i pé lẹ́ẹ̀kan tí à ń ṣètò lọ, ó fẹ́ jọ bí eré, ó dẹ̀ fẹ́ jọ bí àwàdà.
Gbogbo lé.
Ìyẹn nípa ọ̀rọ̀ kan tí wọ́n fi tó wa létí. Ta ló tiẹ̀ fọ̀rọ̀ yẹn tó wa létí náà tí wọ́n láwọn kan sọ̀rọ̀ wa ní rédíò pé wọ́n láti fẹ́ padà lẹ́yìn?
Yèyé ọ̀kìn.
Ṣé yèyé ọ̀kíní àbí
Yèyé ọ̀kìn ló kọ́kọ́ dálẹ̀ kí comrade àbí
ambassador
ambassador agbọ̀rọ̀dọ̀ àti májèbàjẹ́ tó kí lẹ́yìn.
kánà tó sọ bẹ́ẹ̀? Ṣe ń pé ọ̀rọ̀ yẹn, bí àwọn ìyá wa ṣe sọ, mo rí i pé a gbọ́dọ̀ àdírẹ́sì ọ̀rọ̀ yẹn káwọn èèyàn má lọ rò pé bóyá lóòótọ́ ni àwọn tó ń sọ̀rọ̀ yẹn sọ. Wọ́n ní wọ́n sọ pé a ti rí, àwa náà ti rí, a ti rí irú èèyàn tí bàbá Mohbad jẹ́, àbí báwo náà ti ṣe náà pùtọ̀ ọ̀rọ̀ yẹn pé àbí.
Bẹ́ẹ̀ ni wọ́n ní a ti padà lẹ́yìn bàbá Mohbad pé torí pé èbí nísìn tẹ́lẹ̀ àwa la wà lẹ́yìn wọn, nísìn gbà yẹn ojú tiwa náà ti já, àti rí wípé wọ́n ń ṣèyàn ta lè wà lẹ́yìn, àwa náà ti kúrò lẹ́yìn wọn.
Àwa ò kúrò lẹ́yìn bàbá Mohbad o, ẹ má gbèrò yẹn lẹ́jẹ̀ káàkiri o. Ṣùgbọ́n wọ́n ní tí ọmọ ìyá méjì bá jáde, tí wọ́n wọlé jàre, sọ́rí, tán wọlé,
Wọ́n wọlé tọ́ bóyín jáde,
tí gbà wá fẹ́ padà jáde, tí wọ́n wá jẹ́ pé ẹ̀rín ni wọ́n rí jáde, wọ́n bára wọn sòótọ́ rò.
wọn ò bára wọn sòtọ́ ọ̀rọ̀.
A nífẹ̀ẹ́ bàbá Mohbad, àti pé pàápàá jùlọ kò ń ṣe bàbá Mohbad ni ó kú, so kò ń ṣe àwọn náà kú débi pé bóyá àwọn là ń jà fún.
A nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ ni.
Ẹni tó kú òun là ń wá justice fún.
Òun ni bẹ́ẹ̀ ni yan Mohbad.
Bàbá Mohbad náà kàn jẹ́ kan lára àwọn èèyàn tó ń wá justice ni. So a lè sọ pé àfojúsùn àwa àti bàbá Mohbad nǹkan kan náà ni.
Bẹ́ẹ̀ ni.
So a jà fún bàbá Mohbad tẹ́lẹ̀tẹ́lẹ̀, Mohbad ni gbogbo àgbáyé ń jà fún. Ẹni ó bá ní lọ́kàn pé bàbá Mohbad lòun ń jà fún, onítọ̀hún ṣe mistake ni. Bàbá Mohbad kọ́ ló kú, òun dẹ̀ kọ́ ni wọ́n, bàbá Mohbad dẹ̀ kọ́ ni wọ́n kán lọ́rùn. Ọmọ tán kán lọ́rùn tí wọ́n pa nípakúpa, òun ni gbogbo ayé ń béèrè justice fún.
Justice fún.
So a fi ìgbà kankan padà lẹ́yìn bàbá Mohbad o, but tá a bá rí àwọn area míì tá a rí i pé wọ́n ṣe mistake, ẹ jọ, ṣe ó burú jù ká sọ fún ẹ ni? Ṣé ó burú jù kéèyàn sọ fún yẹn pé ẹ ṣe mistake bí báyìí o?
Kò burú jù, kò burú jù. Ṣé bí ihun tá a fi ń pera wa ní ìkan náà nìyẹn, gẹ́gẹ́ báwa ṣe máa pera wa ní QH Radio pé family ni wá, ṣẹ̀mí bí ẹ̀ẹ́dẹ̀rẹ́ wọn lóhun lògùn ọ̀rẹ́
Radio family, oògùn ọ̀rẹ́ nìyẹn. So tó bá ṣe mistake, ẹ wò fàpẹrẹ sìn, mọ́mì wa kan sọ̀rọ̀ kan, mi fẹ́ dákọ̀ wọn ni. Wọ́n ní ètò ń dùn àwọn lórí ọ̀rọ̀ justice yẹn. Wọ́n ní ni pé àwọn ń rí i pé wọ́n fẹ́ gbé lọ́ọ̀yà Odùmọ̀ṣù, wọ́n fẹ́ gbé lérí ẹni tó jẹ́ SAN gangan tó jẹ́. Wọ́n làwọn ò rí ibi tí lọ́ọ̀yà tí ò tó SAN tó ti wá jẹ́ pé òun ni òun náà gbé borí SAN.
wọ́n ń gbé glory fún.
Ipe bí kò ẹni tó jẹ́ SAN ọ̀gá ni, ipò tó dẹ̀ ga òun ni SAN wà. Then lọ́ọ̀yà tí ó bá jẹ́ junior sí, wọ́n làwọn ò rí ibi tó ti jẹ́ pé junior lẹ́ máa wá gbé sókè, tẹ́ máa wá gbé SAN sábẹ́ rẹ̀. Mọ́mí wa yẹn sọ pé tó ń dùn àwọn ni wípé bàbá Mohbad ní láti fi ojú tó ọ̀rọ̀ bí ó sì jẹ́ pé SAN yẹn gangan òun ló yẹ kó wà níwájú. Wọ́n ní ṣùgbọ́n gbogbo táwọn ń wò àti nǹkan táwọn ń rí, àwọn rí i pé lọ́ọ̀yà tí kò tó SAN yẹn náà gbé sókè.
Bẹ́ẹ̀ ni,
Pàápàá jùlọ wọ́n sọ̀rọ̀ nípa lọ́ọ̀yà Odùmọ̀ṣù tí wọ́n ń bẹ ní UK. Wọ́n ní tó dùn àwọn ni pé ṣó possible irú criminal case bẹ́ẹ̀ yẹn tó jẹ́ murder case bẹ́ẹ̀ yẹn, ṣó possible kí lọ́ọ̀yà wà ní UK kó dẹ̀ máa ṣẹjọ́ Nàìjíríà?
kó lè máa ṣẹjọ́ ní Nàìjíríà.
Ṣe é pé nǹkan tó ń dùn àwọn náà sọ yẹn?
Bóyá nǹkan táwọn tó ṣe gbé lọ́ọ̀yà tó kéré tó wà pẹ̀lú wọn náà ṣe gbé sórí.
Ẹ náà ni ẹ lọ́ọ̀yà yẹn náà nìyẹn. Lọ́ọ̀yà tó wà ní UK náà ni wọ́n ló kéré sí tó wà Nàìjíríà.
Reason tó fi lè ṣe bẹ́ẹ̀, ó possible kan ṣe bẹ́ẹ̀. Ṣe mọ̀ wípé nísìnyí kò sí anybody tá lè gbé ọkàn lé mọ́. Tí a bá dẹ̀ gbé títí títí táwọn ti Nàìjíríà ò bá lè gbà wá, ó ṣeé ṣe kẹ́ni tó wà lókè òkun kí yẹn lè gbà wá. And then Ọpọlọ tí yẹn fi ṣe, mentality ẹni tó wà Nàìjíríà, mentality Nàìjíríà ló máa fi ṣiṣẹ́.
Ìyẹn náà Ìtàwọn sọ náà nìyẹn pé ẹni tó jẹ́ SAN sí Nàìjíríà ló ń wà.
Ló wà, bóyá mentality tẹ́ni yẹn.
Tẹ̀ tó jọ̀gà àná, kò sí bó ṣe, kò sí mentality tọ̀fẹ́ ní tó fẹ́ ju ti SAN lọ. Làwọn wá ń sọ pé SAN yẹn, wọ́n ló dàbí pé tí wọ́n ń lo SAN fún ni pé kọ́kẹ́ lọ ọjú mọ́ adájọ́, kóun kàn lọ pariwo ní court, because ẹni tó jẹ́ SAN, ẹ mọ̀, kò bẹ̀rù anybody, ó lè pariwo mọ́ judge, ó lè argue, ó lè ṣe.
Mọ adájọ́ ẹ̀.
Pé so ọ̀rọ̀ SAN wá fẹ́ dàbí olójú bá ń dẹ́rù bọ́mọ mi pé kankan lọ ranjú mọ́ adájọ́ lásán.
Ọ wá fẹ́ dàbí ọ̀rọ̀ náà NEPA tá a bá nílò ẹ̀ látàn.
Wọ́n ní so ó yẹ kán ọdún lọ́ọ̀yà ti UK, ìyẹn Barrister Odumosu, àwọn náà ti wà nídìí ẹjọ́ yẹn kó tó di pé wọ́n gba SAN. Mo dẹ̀ rò pé láàrin, bóyá láàrin lọ́ọ̀yà méjèèjì, torí bàbá Mohbad sọ fún mi pé àwọn lọ́ọ̀yà méjèèjì wọ́n ní wọ́n fọwọ́ wẹ̀wọ́ wípé so wọ́n jọ ń ṣe náà ni. Odumosu ló máa ń file
ẹjọ́ jáde.
Ẹjọ́ jáde. So bàbá àti bí yẹn, argument làwọn máa ń ṣe ní ilé ẹjọ́.
Làwọn máa lọ
Anyway ṣá, àwọn èèyàn ti correct bàbá Mohbad, àwa náà dẹ̀ ti sọ fún wọn, wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé ṣé bí good result là ń fẹ́, mo ní bẹ́ẹ̀ ni. Ṣé good result là ń fẹ́, mo ní bẹ́ẹ̀ ni. Ẹ wọ́n kápẹ́ yẹn ni wọ́n ní tí gbogbo Wọ́n ní tí gbogbo àgbáyé ń sọ yẹn.
Ká lọ fọkàn balẹ̀. Sọ náà nìyẹn.
Wọ́n làwọn fẹ́ kí gbogbo èèyàn ó fọkàn balẹ̀, àti wípé àwọn lè fi dá àwọn èèyàn lójú pé gbogbo àwọn lọ́ọ̀yà méjèèjì àti SAN àti eléyìí tí ò tún SAN, wọ́n ní wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni, pé táwọn lè promise wa nìyẹn. Ok, mo ní tó bá ti rí bẹ́ẹ̀, glory ibẹ̀ náà ní nǹkan táwa need. Ẹ kí gbogbo àwọn aráalé kọ́ lè mọ̀ pa ti dé.
Ẹ kúlé o lẹ́ẹ̀kan sí gbogbo pátápátá báyìí la tún kí o pé a tún ti kalẹ̀ gùdẹ̀ àti balẹ̀ gùdẹ̀ sétí gbọ́yìn lórí abala kejì ètò yín, ètò wa, ètò current affairs fún tọjọ́ títò òní.
Àwa nìyẹn o.
Èmi ọmọ yín náà ni, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Àdùfẹ́ Alóyin lóhùn QH Radio International Shanta yèyé pèdèpèdè káfàtà. Kí gbogbo wa wípé ẹ kú ilé o.
Ẹ má fi yẹn ṣe, ẹ dákun.
Irọ́ mi ló yányán.
Ah, Ah, inú ẹ má fi sí káfàtà.
Káfàtà ń tèmi.
Ẹ ajírọ́bà ti gbà, àwọn tó ti gba káfàtà, àmọ́ wa tó kárò káàkiri.
Kí ló dé tẹ́tú fún wọn káfàtà?
Ẹ lẹ́yìn fẹ́.
Mo ti ń káfàtà. Mo ti ń káfàtà mi jẹ́jẹ́.
Inú ọkàn lẹ́ sọ, inú ọkàn lẹ́yìn sọ.
Ìsọnù ọkàn ọjọ́ tó ti fún mi ní
Yèyé pèdèpèdè.
Yèyé pèdèpèdè náà ti fún mi ní káfàtà sí. Tẹ bá gbàgbé, ẹnjìnìá Akíọlá lọ sọ mí lórúkọ yẹn.
Àwọn òfò káfàtà o. Yèyé pèdèpèdè nìkan làwa gbọ́.
Yèyé pèdèpèdè káfàtà tí gbogbo lẹ́sìn ti fọwọ́ sí.
A padà bí ẹnjìnìá Akíọ́lá pé kí náà sọ yín.
Tọ̀.
Tó bá ṣe wá ní yèyé pèdèpèdè nìkan ni a ní tó ẹ bá mú káfàtà mi.
Tọ̀.
Ẹ̀yọ káfàtà kú mi.
Mọ́mọ́ wa ti fi káfàtà sí ńkọ́?
Ẹ má ló lọ.
Irọ́ o, ẹ gbà padà lọ́wọ́ tún bá tẹ̀ fún ni àbíkọ́ sanwó.
Ẹ gbowó. Tó ẹ̀yin aráalé, akíyín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. A dẹ̀ kí ìyá olóyè tuntun wa tó jẹ́ pé olóyè tuntun ni wọ́n.
Lọ́lí mama.
Mọ́mì wa dáadáa, ìyá wa dáadáa, Lọ́lí Mama láti orílẹ̀-èdè Amẹ́ríkà.
Metro QH Radio.
Gẹ́gẹ́ tí wọ́n jẹ́ matron QH Radio. A kí yín pé ẹ kú oyè tuntun, oyè àmọ́rí o, Lọ́lí Mama láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ ṣeun gan, a dúpẹ́ lọ́wọ́ yín. Bákan náà la kí ambassador Mọ́jọ́bàjẹ́ àti Agbọ̀rọ̀dùn.
Mọ́jọ́bàjẹ́ àtàgbọ̀rọ̀dùn. Màmá wa dáadáa nù yọkọ̀ mi láàfíà.
A kí ọ̀túnba gbogbo lé o, Ọ̀túnba Abdullahi, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò sá.
Bákan náà, Irọ́ ẹ̀kọ́ la fún.
Ẹ lẹ́ ti fún wọn káfàtà. Ta lẹ wá fún káfàtà?
Ajírọ́ba.
Ajírọ̀bà lẹ fún káfàtà.
Ṣé ẹ rí yányán tù yẹn? Mọ̀mọ́ yányán ti gba nǹkan wọn lọ́kàn àwọn òfin yányán yẹn lẹ̀.
Ẹ Ajírọ̀bà máa sanwó ni.
Á wà nǹkan mi fáwọn.
Ajírọ̀bà máa
Alájà ní màṣáhùn, ẹ káàbọ̀ sórí ètò, akínyìn o. Adẹ̀kí ọmọ jagun káàbọ̀ láti orílẹ̀-èdè Libya. Ìyá Èkìtì, èdè Èkìtì náà la fi kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. A kí Mr. Seun Àjùmọ̀bí káàbọ̀ láti New York City lamẹ́ríkà. Adẹ̀kí senior prophetess Mama J, senior prophetess Mama J láti orílẹ̀-èdè England, a kí wọn káàbọ̀.
Senior prophetess Mama J. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Adẹ̀kí mọ́mí wa Mrs Ikújẹyọ̀ Taiwo.
Ẹ káàbọ̀ mà.
Mrs Ikújẹyọ̀ Taiwo, a kí wọn káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ mà.
Bákan náà la kí àǹtí Fadékẹ́mi, wọ́n lè ní ní birthday àwọn. Àná làwa pè bọ̀, wọ́n lè ní ní. Mo padà gba message ní àti ọ̀dọ̀ wọn, wọ́n lè ní ní birthday àwọn. So lágbára Ọlọ́run, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín o.
So kẹ́yà tó tún wọn kí.
Tọ̀.
Wọ́n lè ní ní ṣe pé àwọn pàdé yín látàyè tipẹ́tipẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Akí àǹtí Fadékẹ́mi o. Bákan náà la kí Mr Samuel Jayesinmi, bàbá àdúrà QH Radio. Akí Mrs Kenny Òṣèkọ́yà náà káàbọ̀ láti United Kingdom.
Mr Muritala Bello láti Tema ní Ghana bí. Àkí Alhaja Fatima Raji, Alhaja Fatima Raji, àkí wọn káàbọ̀ láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀.
Adèkí Mr Adéwùmí pé àwọn náà káàbọ̀. Ambassador láti South Africa, ẹ káàbọ̀ sí orí ètò. Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, ẹ ṣeun. Alhaji Bashir láti Belgium, ẹ káàbọ̀ sí orí ètò. A jẹ́ pé bí àwọn ìbá tó ṣe wọlé, á máa kí wọn. Ẹ já sáré fi ẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ OEA. Lọ́dọ̀ tiwọn, kò sí nǹkan tí wọ́n ṣe ń bẹ̀ náà kọjá wípé àwọn nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn eléyìí tó fẹ́ máa yọ yín lẹ́nu nínú àgọ́ ara yín, nǹkan tí wọ́n ń dì pẹ̀lú níléeṣẹ́ OEA nìyẹn. Gbogbo tó bá dàbí àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu nínú àgọ́ ara yín, ó lè jẹ́ inú egungun, ó lè jẹ́ ojú, ó lè jẹ́ ẹ̀yẹn, ṣáà wo gbogbo ara yín látòkè délẹ̀. Ah, àwọn tá a ti kí white wọ́n láti kí àwọn, àbí àwọn tá a ti kí wọ́n tó láti kí àwọn, a ti kí yín o.
Bóyá ká tuntun wọn kí tá a bá ti dé padà lásìkò lówó.
Àbí wọ́n lọ mú mi ni wọ́n á ní wọ́n láti kí àwọn, àdẹ̀ ti kí wọn. Mo wá rò pé nǹkan kò ṣe rédíò ń ṣiṣẹ́. So Alájà Adémáṣe, àwọn àti kí yín tẹ́lẹ̀ o, adẹ̀ ti kí ọmọ jagun tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bọ̀ tá gbọ́ tí wọ́n ní àkí àwọn, bóyá wọ́n dẹ̀ polówó ọjà lórí app wọn.
Ó possible.
Because ìgbà míì wà tí pé tó bá ń gbọ́ rédíò lọ́wọ́, wọ́n lè polówó ọjà níbi táwọn bá wà. So ẹ̀yin ṣe ti gbọ́ nǹkan, Ọ̀túnba náà ní àkí àwọn.
Ah ah. Á jẹ́ pé wọ́n polówó lórí.
Nǹkan kan ṣẹlẹ̀ ní táìmù yẹn. Ok, ẹ jẹ́ ká tún gbogbo èèyàn kí ń gbà yẹn, ẹ jẹ́ ká tún gbogbo èèyàn kí ń gbà yẹn, bóyá àtẹni tó gbọ́ tẹ́lẹ̀, àtẹni tí ò gbọ́, ẹ jẹ́ á tún wọn kí. Ẹ gẹ́gẹ́ bí a ṣe ń sọ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a kí ìyá olóyè tuntun.
Lọ́lí Mama.
Mọ́mì wa dáadáa, Lọ́lí Mama.
Matron kí ìwé ṣu.
Lọ́lí Mama. Ẹ̀yin tí ẹ gbọ́ tẹ́lẹ̀ láyé inú ètò alákọ̀ọ́kọ́, àti ní matron ní QH Radio, Lọ́lí Mama, àwọn ní matron QH Radio. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé Mr Ọlámilékan Olówó tí wọ́n jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, àwọn ní patron, Ṣùgbọ́n Lọ́lí Mama, àwọn ní matron QH Radio báyìí.
Patron.
Ẹ a kí Lọ́lí Mama wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí ambassador láti South Africa, a kí Ọ̀túnba Abdullahi láti America, Alhaji Animashaun láti United Kingdom, Mr Adewumi láti America, Ìyá Èkìtì, èdè Èkìtì náà la fi kí wọn, Mọ́rẹ̀mí Àjàsòrò, akínyìn o. Adẹ̀kí Mr Ṣeun Àjùmọ̀bí láti New York City náà lamẹ́ríkà.
Ẹ káàbọ̀ sórí ètò sí.
Àkí àwọn náà ìpè wọn káàbọ̀ sí orí ètò yìí. Akí Mr Ọpẹ́yẹmí káàbọ̀ láti Real Madrid ní Spain. Akí Prophetess Mama J láti United Kingdom.
Mama J.
Adẹ̀kí Mrs Taiwo Ikujenyo láti Amẹ́ríkà. Mrs Taiwo Ikujenyo láti Amẹ́ríkà, akí wọn pé wọ́n káàbọ̀. Àǹtí Fadékẹ́mi láti United Kingdom náà ni akí wọn o. Ẹni Wọ́n lè ní.
Ṣé ní?
Then ẹ̀gbọ́n Samuel Jayesinmi, bàbá àdúrà QH Radio, akíyín o. Adẹ̀kí Alájà Fatima Raji àti ambassador Mọ́jì Òbàjẹ́ àti Agbọ̀rọ̀dùn, ìyẹn grandma wa ní Amẹ́ríkà, ìpè wọn káàbọ̀ sí orí ètò.
Amẹ́ríkà, bẹ́ẹ̀ ni.
Lọ́lí Mama, akí wọn o, wọ́n mi wá dáadáa, ìyá olóyè tuntun. Now, ibo la ń lọ? Apá abo ni kíkì ti fẹ́ bẹ̀rẹ̀?
Ọlọ́jọ́ bí.
Àbá ní kí a ní ká polówó ná, tá a bá polówó tán, Tá a bá ti dé, Káwá kí ọlọ́jọ́ òbí, ká dé dàkẹ́ kúrò ń bẹ̀.
Tá a bá ti dé. Káwá kí ọlọ́jọ́ ìbí.
Ok, ẹ já gbọ́ polówó láti lè ṣe OEA. Ẹ ṣeun.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound.
along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ẹ wá gbé tó kan tó tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, gẹ́gẹ́ bí a ṣe ń sọ, àbí kí n sọ pé gẹ́gẹ́ bá a ṣe ń bà bọ̀, ẹ já fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, kẹ́yìn náà lè láǹfààní láti pè wọ́n: +34 603 840 850, +34 603 840 850. Ẹ tún nọ́mbà yẹn gbọ́lẹ̀ kan sí: +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ọyẹ ìjà lọ sọ́dọ̀ Ọlọ́jọ́ bí.
ọlọ́jọ́ bí. Fadékẹ́mi.
Àǹtí Fadékẹ́mi, àwọn pàdé yín nìyẹn. Ó yá, ó yá.
Ẹ má jìrè lò pọ́lé. Àfẹrẹ̀májọ́ jìrè nísàlẹ̀ lẹ̀ èwo ní tíá. Bọ́lájọ́ bí bá ti jíire àbùṣebùṣe. Ọlọ́jọ́ bí gbéra nílẹ̀ ọdíde pírí lólógo ń jí. Bílẹ̀ lọ́ba wà ní ọwọ́ dẹ̀dẹ̀, bí yàrá lọ́ba wà ní ọwọ́ kọ́kọ́ lé. Fàdékẹ́mi ló lé ní ọdún o. Ẹ kú ọdún, kú ọdún lónìí, mo lẹ́sìn kú àṣeyẹ. Ọdọọdún ní sápẹ́rúwé, ọdọọdún lè rù àwọn wà. Ọdọọdún lónìí lẹ́wọ́ sì máa rí ìwò bí ìran. Kò sí bó ti wù ká ẹ pẹ́lẹ́ ayé tó. Fadékẹ́mi, ẹni báwọn náà jà wérewére, ẹni náà jà wàràwàrà lágbá Elédùmarè ọba ìlàyé aláwùrà kó jẹ́ fọwọ́ pawú. Ọba mi àṣẹ̀dá kó jẹ́ fèrègì jòbí ìyó pẹ́pẹ́pẹ́ léwu sẹ́ nílé àárọ̀ àtẹ̀pẹ́tẹ́ ríhun lẹ́sẹ̀ ń tẹ̀ ẹ̀nà. Ọlọ́jọ́ bí òní o, ọdọọdún o, ọdọọdún tẹ́ ẹ rí yẹn, ọdún kan ò ní dé kí pèrègùn máa wọ òtútù bọ̀ wá sílé ayé. Ọdún tẹ́ ẹ wálé lónìí, ẹ lékún owó, ẹ lékún ọlá, ẹ ò lékún àìtètè wá ní kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ ni. Sista Fadékẹ́mi o, àṣẹ ìsàmọ́dún nínú owó, nínú ọlá, nínú àìtètè wá ní kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ ni. Lágbá Ẹlẹ́dùmarè ọba ẹ wà nídẹ̀ẹ́ni awátì ẹrù tàbí àmọ́ ẹtúwò ọba mi òkè oníjàgbé ká yín mọ́lẹ́ lásẹ̀ Ẹlẹ́dùmarè ọba. Ọmọ oṣù bá bàbá, ọmọ oṣù bá bàbá, ọba mi òkè tí ó jẹ́ kí bàbá bá ó balẹ̀ ẹsẹ̀ nù nà yín. Ọba mi òkè wá ní jẹ́ ká burú ṣẹlẹ̀ sílé yín lágbára Ọlọ́run ọba. Sista Fadékẹ́mi, happy birthday to you, long life and prosperity, long life and prosperity lásẹ̀ Elédùmarè ọba ni.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá já gbéra ká tẹ̀wájú ní orí ètò gangan gangan gẹ́gẹ́ bá a ṣe kọ̀wé ẹ̀ sílẹ̀. Mo sọ̀rọ̀ kan fún yín gbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀. Òun ni lórí ọ̀rọ̀ kan tí wọ́n láwọn èèyàn ń gbé káàkiri wípé lọ́jọ́ kan wọ́n ní ẹ gbọ́ ètò wa kan ní ẹ bá sọ pé ṣé wọ́n ti rí pọ́n kíwèjì náà ti ń padà lẹ́yìn Bàbá Mohbad.
Bàbá Mohbad.
Máa rò pé irú ọ̀rọ̀ yìí, ó yẹ kí á tètè tẹnubọ̀ ká dẹ̀ sọ fáwọn èèyàn pé àwọn ò padà lẹ́yìn bàbá Mohbad o, àti pé gẹ́gẹ́ bá a ṣe sọ, bàbá Mohbad kọ́ lẹ́ni tó kú. Bàbá Mohbad náà jẹ́ kan lára àwọn tó ń béèrè fún justice ni. Kò ń ṣe àwọn gangan là ń wá justice fún. Kò dẹ̀ sí nǹkan kan tó fẹ́ sọ pé ká padà. Ẹni tó bá jẹ́ pé lóòótọ́ ló ń wá justice fún Mohbad, kò ní sọ pé nǹkan kan wà tí bàbá Mohbad ṣe fún un tó máa wá mú un padà lẹ́yìn wọn. Ẹni tó bá ní bàbá Mohbad sọ nǹkan kan àbó ṣe nǹkan kan tó wá ní pé torí nǹkan yẹn o, òun fẹ́ padà lẹ́yìn justice, onítọ̀hún òní kan ṣe ni, òun tó ń fúnra ẹ̀ òní kan ṣe nìyẹn. So a gbọ́dọ̀ clear ọ̀ torí pé mi ò kì í gbọ́ social media ni o. Tí n bá ti gbọ́ tipẹ́ ni àbá ti sọ tipẹ́. So à ń sọ fáwọn èèyàn pé A padà lẹ́yìn bàbá Mohbad o. Bàbá Mohbad náà jẹ́ kan lára àwọn tó ń wá justice fún Mohbad ni. Kò dẹ̀ sí nǹkan kan tó lè mú wa kúrò lẹ́yìn wọn bí ó ṣe pé kí gbogbo wa ká túbọ̀ jọ máa béèrè fún ìdájọ́ òdodo.
Ìdájọ́ òdodo, bẹ́ẹ̀ ni.
So a dẹ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ jẹ́ true justice seekers. Ọ̀pọ̀lọpọ̀ yẹn tó ń seek fún justice tán dẹ̀ sì dúró síbẹ̀ pé bẹ́ẹ̀ làwọn máa wà, báwọn ò dẹ̀ ní padà. A dúpẹ́ lọ́wọ́ wọn pé ojú ò ní tì yín, because kò easy kéèyàn tó dúró pé àjọ máa seek fún justice yẹn náà ni.
Dúpẹ́.
Kí yín lẹ́ẹ̀kan sí pé ojú ò ní tì yín. Now, látàrí irú ọ̀rọ̀ táwọn èèyàn wá ń sọ tó jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan téèyàn á sọ, bàbá Mohbad fúnra wọn, wọ́n ní tí bàbá Mohbad bá sọ̀rọ̀ kan báyìí, wọ́n lọ́tọ̀ níbi tí wọ́n máa tààmù ẹ̀ sí. Tabarẹ́ tó lóun jà fún justice tó dẹ̀ tó ń wúrú wà yẹn, ṣé mọ̀ràn la máa fónítọ̀hún ni àbí irú ọ̀rọ̀ wo la lè sọ? Wọ́n ní tí bàbá Mohbad bá sọ̀rọ̀ kan báyìí, ṣé rí ti àwọn tó jẹ́ anti-justice tí wọn ò kí ń dún yẹn o, ṣé ẹ mọ̀ pé ẹni tí ò gbà tí yín, ẹ lè sọ̀rọ̀ kan kó bá yín tàmẹ̀ síbòmí, already kò wulẹ̀ gbà tí yín, but ẹni tó bá sọ pé ẹ̀yin àtòun jọ ń jà fún nǹkan kan náà, tó jẹ́ pé tẹ́ ẹ bá tó sọ̀rọ̀, òun náà tó táwọn ẹ̀ síbòmí, kí ni nǹkan tá a lè sọ? Àwọn tó jọ̀tá tó jẹ́ anti justice, ó dàbí ọ̀rọ̀ politics ni. Ẹnìkan lè nínú APC ló ń wà, kẹ́nìkan ló máa wà nínú PDP tóun, ṣùgbọ́n tó bá ti wá di pé APC méjì wọ́n tún ń jẹra wọn lẹ́sẹ̀, tabalajọ ń béèrè fún justice, wọ́n wá ní à ẹ wo bàbá Mohbad náà nìyẹn, àwọn èèyàn ti rí àṣírí ẹ̀, àwọn QH gan tó wà lẹ́yìn rẹ̀ gan ti àwa ò ráṣìírí kankan, bí ó ṣe pé tí mistake kan bá wà táwa dẹ̀ rí níbi pé ó fẹ́ jọ mistake, instead ká máa pè wọ́n lábẹ́nú àwọn nìkan ká máa sọ fún wọn, a gbọ́dọ̀ correct wọn ní public káwọn èèyàn lè rí pé kò ṣe pé bóyá kan ń fọwọ́ bo irọ́ lójú. Àwa ò kú lẹ́yìn wọn. So kí ni nǹkan tá a lè sọ látàrí irú àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ pẹ́pẹ́pẹ́ tó ń lọ káàkiri yìí?
Ẹ ṣé, a tún ti dé sórí ètò yín, ètò wa. Gbogbo yín pátápátá, mo kí pé ẹ kú kalẹ̀, ẹ kú etí ìgbọ́ wa. Ṣe rí lórí ọ̀rọ̀ tí wọ́n ní wọ́n
Ayé kò tó, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀. Lórí ọ̀rọ̀ tí wọ́n ní wọ́n sọ wípé àwọn QH Radio ti padà lẹ́yìn bàbá Mohbad, wọ́n ní wọn ò fẹ́ yàn lù ó dárin, bó bá dárin ta ní òbẹ̀ gbé. Bẹ́ẹ̀ lọ́rọ̀ bàbá Mohbad ṣe rí, because bàbá Mohbad láti ilẹ̀, wọ́n jẹ́ ẹ̀dá kan mi mọ̀ bí mo ṣe fẹ́ pùtọ̀ ọ̀rọ̀ wọn, bóyá kí ní wọ́n ní ẹran ọ̀fẹ́ lára ni láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, because tó bá jẹ́ pé Torí tó bá jẹ́ pé wọn ò ní ẹran ọ̀fẹ́ lára ni, irú nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ justice for Mohbad ìtọ́ ní bàbá Mohbad ló sáré lọ sí ọmọ ẹ̀ tí balẹ̀ kan náà jáde yẹn, wọ́n á ti pa bàbá Mohbad ńgbà yẹn.
Ìyẹn ṣé bàbá Mohbad? Ok, gbogbo àyè gan wọn tí ní supporter kankan.
Wọn ò ní supporter kankan, wọ́n á ti pa bàbá Mohbad ńgbà yẹn. Ṣùgbọ́n wọ́n ní ẹran ọ̀fẹ́ lára wọn. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún jẹ́ ẹni tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí. Òun lọ́lọ́run ṣe ń pa wọ́n mọ́. Ṣé rí?
Àǹtí Fadékẹ́mi ọlọ́jọ́bí fúnra wọn, àwọn náà wà lórí rédíò. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò. Àwọn èèyàn ò fẹ́ kí bàbá nísìnyí, wọn ò fẹ́ kí bàbá Mohbad kó rí justice one, wọn ò fẹ́ kí bàbá Mohbad ráṣọ wọ̀, wọn ò fẹ́ kó róúnjẹ jẹ, wọ́n fẹ́ kí ọ̀tá ẹ̀ kó gbégbá bára, kó máa tọrọ bára kiri. Nǹkan tó fẹ́ fún nìyẹn. Wọ́n wá rí pé nǹkan yẹn ò ṣẹlẹ̀. Gbogbo bó ṣe ń gbé sọ́tún, tó ń gbé sósì, pàbó ló já sí.
Tán gbé sósì. Akí Mrs Akí Mrs Adébùkọ́lá láti Canada.
Ẹ Bóyá ń gbé sọ́tún, tó ń gbé sósì, pàbó ló ń já sí.
Ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Wọ́n ti bàbá yẹn tìtì tí wọ́n rí pé kò wó, wọ́n fi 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 fi, wọ́n rí pé kò yá dànù. Wọ́n wá mọ̀ nǹkan tó lè ṣe mọ́. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn anti-justice. Ẹ bíi pé kéèyàn ti mọ̀ pé ọ̀tá mi lẹ́ni. Wọ́n ní àwọn àgbàbọ̀, wọ́n ní tí Ọlọ́run bá ti fi ọ̀tá ẹni wọn ni
Kò lè pani mọ́. Bá ṣe máa ń sọ nìyẹn.
Ìyẹn làwọn anti-justice. Bàbá Mohbad fẹ̀kọ̀ tẹ́lẹ̀, ó ti mọ̀ wípé àwọn ẹni yìí, ọ̀tá mi ni wọ́n. Wọ́n dẹ̀ dìde, wọ́n ń gbógun wọn. Bó ṣe ń gbé tó bàbá Mohbad, Ọlọ́run gbé borí wọn. Torí àwọn anti-justice yìí, tẹ́ bá rántí ọ̀rọ̀ kan tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta tó ń jà rẹ̀ pé ẹni tó ń fún bàbá Mohbad láṣọ, bàbá Mohbad ti ń fẹ́ ní o, ó ti ń bá sùn ní o. Ẹ jọ, kí ló wà ń bẹ̀ nínú ká sọ wípé èèyàn ṣoore fún yàn? Ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí ọ̀rọ̀ Oríyọmí Hamzat náà ni. Orí oore náà fẹ́ ṣe àti Naomi, oore náà fẹ́ ṣe tó padà díbi. Kí ló wà nù kéèyàn ṣe oore fún yàn? Ẹni yìí orí pé kò láṣọ lọ́rùn, ẹni yìí dẹ̀ ní aṣọ, ó dẹ̀ kó fún wọn. Tábà tún ní káwọ́ gan dáadáa, Alájì, nínú oore tí ẹni tó ń fún bàbá Mohbad láṣọ yẹn Tó ṣe fún bàbá Mohbad, òun gbá tún ti mọyì nǹkan tó ti máa rí àti máa ráwọn tó ti máa ti torí tí wọ́n ti torí Ọlọ́run patronize ẹ̀, tó jẹ́ pé torí bàbá Mohbad náà ṣe patronize ẹ̀, tóun gan tún ti jèrè wípé mo ṣe oore. Ẹ̀yin wá jókòó síbì kan, ẹ̀yin wá bó ṣe máa relẹ̀, bó ṣe máa relẹ̀, bí gbogbo ẹ̀ ò ṣe ní da. Wọ́n ti gbìyànjú wípé kí gbogbo èèyàn padà lẹ́yìn bàbá Mohbad, wọn ò rí ṣe. Ara ẹ̀ náà ní Kàrímọ́ jáde pé bàbá Mohbad wá sọ ṣọlọ́ bá Blessing sùn ni. Báwo ni tí ìbá ṣe pé ayé ń ṣèyàn, báwo ni èèyàn òbí tó bí ọmọ, bàbá tó bí ọmọ ẹ̀, báwo tó dẹ̀jẹ̀ lọ́mọ ẹ̀ lórí, báwo ló ṣe máa sọ wípé òun fẹ́ gorí ọmọ òun? Lóòótọ́ ń ṣẹlẹ̀ o, ṣùgbọ́n kò ń ṣẹni tó mọ Ọlọ́run, kò ń ṣẹni tó jìyà tọ́ ọmọ. Tírú ẹ̀ bá máa wà nù ẹ̀mí wọn.
Irú ẹni tí ó bá ṣe, irú ẹni tó bá ṣe bẹ́ẹ̀ tó ń gorí ọmọ ẹ̀, ó yẹ kán la orí ẹ̀, kán kò yẹ kán lọ test ẹ̀ o, ó yẹ kán la orí ẹ̀, kán wá kán check ọpọlọ ẹ̀ wò báyìí. Ṣé ẹ̀gbọ́n tó ní kán lọ ṣe test ọpọlọ fún un, ọ̀tọ̀ ní kán là lórí, kán wá sọ pé a fẹ́ A fẹ́ ríru ọpọlọ tó wà lórí ẹ̀.
Kán wá yẹ bí ìgbà téèyàn ṣí watermelon. So kò possible kí bàbá Mohbad máa bá ọmọ ẹ̀ sùn. Kàrímọ́ bọ́sítà ó ní ẹ wá jòsí wá sọ̀rọ̀ ṣọlọ́ ò bá mọ́ ọmọ ẹ̀ sùn ni. Wọ́n ṣèyẹn títí wọ́n rí pé àtìtorí ẹ̀ padà lẹ́yìn bàbá Mohbad. Wọ́n bọ́ síta, wọ́n pariwo alátẹnujẹ ní bàbá Mohbad, ó fòkó ọmọ ẹ̀ pawó ni o, káwọn náà pa sí wọn kán fi pawó.
Àsìkò kan náà sọ pé kápẹ́ńtà ni ó tún ti ń ṣiṣẹ́ kápẹ́ńtà. Ẹ dákun, ṣé èèwọ̀ tó ní kéèyàn ṣiṣẹ́ kápẹ́ńtà?
Bẹ́ẹ̀ni. Ebi iṣẹ́ tó ń ṣe láti ilẹ̀ nìyẹn. Ó tún gbégbé orin, wọ́n tún ló ń kọrin. Ọmọ ẹ̀kú kò tí tòjọ́ mélòó ó ti ń kọrin. Ẹjọ́ ṣé Wùnmí ò ṣe kò ṣeré kò ṣe kò Wùnmí ò tiẹ̀ tí òun èèyàn kan ló tiẹ̀ ti lọ sí ṣọ́ọ̀bù yẹn tó jẹ́ pé 24/7 orí TikTok ló wà, ṣé kò ní followers?
Ṣé ṣọ́ọ̀pù tiẹ̀ kéré nǹkan tó ṣe? Ṣé èèyàn tinú Ìyá ní kékeré tó nìyẹn, èèyàn tinú ẹ̀dùn títí tó lọ lóyún.
Ṣé kó ra mọ́tò? Tó lọ lóyún.
Ọkọ rẹ̀ tí ìpọ̀dún kan tó fi lóyún.
Ẹjọ́ ṣé irú yẹn wọn ò ṣe ní kó lọ pa?
Ọdún òjò aláyé ti dáyé lèèyàn á ti máa lọ́ta. Ẹ ti sọ lẹ́ẹ̀kan wípé kò possible kò jẹ́ pé gbogbo èèyàn ní ànífẹ̀ẹ́ yín.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àní kéèyàn ṣé bórí Yọmí àti olórí Naomi náà sọ pé wọ́n ti lọ já sí prison yẹn, kí ló ebi wọ́n fẹ́ fún ebi àánú la fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni, ẹ bá àánú náà fẹ́ ṣe.
Ok, ẹ̀yin náà imagine tá a bá ṣe sọ pé òkè àwọn tó kún ọgbà ẹ̀wọ̀n, àwọn tó ń jalè, àwọn tó ń ṣe 419, tó ń ṣe drọ́ọ̀gì, ká ní gbogbo àwọn iná wà ń bẹ̀.
Àwọn kò mọ́wọ́ kò mẹsẹ̀ gan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ara ẹ̀ náà rèé.
Kí ni ààrẹ náà rí? Ok, kí ni ká pé torí Yomi àti Queen Naomi wọ́n tọrọ, àwọn ò tọrọ, àwọn fẹ́ fún yẹn ni.
Oore dibi. Oore di bí.
Ṣùgbọ́n tó rí bá dibi, àfi ká máa wòran.
Ìpàdé dọ̀.
Àfi ká máa ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, Wùnmí ṣe gbogbo ẹ̀ títí tí ó ń jayé bó ṣe wù ó ń lọ club, ó ń lọ party, ó ṣe títí ó ra mọ́tò, ó tún lóyún, ó tún ti ṣí ṣọ́ọ̀bù ń sìn. Gbogbo fídíò tó ń ṣe látijọ́ yìí ń sìn kò tó ẹrú tó ń ya rẹ̀ látòkèdélẹ̀. Ẹ wá bú bàbá Mohbad pé ó ń fòkó ọmọ ẹ̀pà, wọ́n ń jókòó sórí TikTok. Ẹ jọ̀ọ́, ẹni kí èèyàn kó lè mú tọwọ́ ẹ lẹ̀, ó mú tọwọ́ ẹ lẹ̀, kí lẹ tó fẹ́ kó tún ṣe? Ẹ wá lé gbogbo èèyàn lára bàbá yẹn títí títí títí. Ìgbà kan náà lọ gbọ́rọ̀ Gùrẹ́sì jáde pé Gùrẹ́sì ń gbàbọ̀dẹ̀, Gùrẹ́sì ń ṣe kíní kan bí irọ́ ni bóòtọ́. Èmi ò tiẹ̀ mọ̀ yẹn torí mi ò bá wọn débẹ̀. Ṣùgbọ́n ṣe rí pé àpẹẹrẹ pé kí wọn ò fẹ́ rẹ́yàn mọ́ náà nìyẹn. Tó bá ti rí pé ẹni ló fẹ́ ràn lọ́wọ́, wọ́n ready àti lè òun lọ́rọ́ QH Radio tó mú jáde yìí. Wọ́n rí wípé báwọn ṣe ń ṣe látijọ́ yìí tí gbogbo àwọn ń sọ pé àwọn padà, àwọn padà, wọ́n rí pé QH Radio padà.
Kì í dẹ̀ ṣe bàbá Mohbad gan la ń tẹ̀lé.
Kì í sì ṣe bàbá Mohbad.
Justice dá dúró, bàbá Mohbad dá dúró. Bàbá Mohbad náà jẹ́ ìkan lára àwọn tó ń béèrè justice ni.
And ìlérí tàwa ti ṣe fáwọn fans wa ni pé tá a bá rí justice, àní padà.
Ibi títa bíbẹ̀ kọ́ ni a ti kú tipẹ́.
A ti kúrò tipẹ́. Aláwọn nǹkan míì tó yẹ ká ṣe tá a lè ṣe torí justice for Mohbad.
Rẹpẹtẹ. Ebi náà lọ, ebi ń tọ́fà tá a fi ń yà sí orí àwọn míì lẹ́nujọ́ mẹ́ta yìí nìyẹn pé tá a bá ti lọ díẹ̀ o, àjẹpá tó padà síbẹ̀ o. Nígbà náà ti ibi tó ti fẹ́ dájọ́, wọn náà ti ti pa, wọ́n dẹ̀ sọ pé àwọn ọmọjọ́ tán máa tó ṣe. Kí láwàá ṣe?
Nísìnyí báyìí, ẹ wọ́n ṣe ṣe ṣe, wọ́n rí pé QH Radio padà. Wọ́n tún wá wò pé bóyá táwọn bá tún lu ọwọ́ yìí, bóyá yẹn máa tún wọ̀ kún ọ̀dẹ̀ mọ̀ pé kò sí ìtọ́ lè ṣe, kò lè jẹ àwa ò jẹ wọn ò lè jẹ wá, torí àwa forward ever ni wá, à kì í ṣe backward, forward ever, backward never ni wá. A lè máa lọ báyìí ká tún sọ pé a tún padà sẹ́yìn láyéláyé. Èèyàn ò dẹ̀ kí n tẹsẹ̀ bodò tán kó tún wá máa kígbe òtútù. Àwa fúnra wa ta ní a fẹ́ dúró ti bàbá Mohbad, a mọ nǹkan tá à ń ṣe, a dẹ̀ dúró ni. QH Radio dẹ̀ ń ṣàṣetì. Àwọn ò kí ń dúró tìyàn ká sọ wípé ó sú wa. Tí ọ̀hún bá mọ̀ yẹn, kọ́ tètè lọ mọ̀. Àìmọye ẹni tó tẹ̀ jẹ́ pé kò ṣiṣẹ́ bí àmọ́lé àmọ́nú ẹ̀gan tó jẹ́ pé ó ń jàǹfààní QH Radio dọ́là.
Ebi ó kú ṣojú ọ̀ fans wa náà, ebi ọ̀ fans wa náà ni.
Kí lẹ́yìn wá fẹ́ sọ wípé bàbá Mohbad, wọ́n ti padà lẹ́yìn bàbá Mohbad? Ẹ wọ́n ń wò ṣẹ́jú akànnì. Ṣé mo wípé ibi tí ọwọ́ wọn ti bọ́ àwọn people yìí àti anti justice o, àtàwọn tó fojú jọ̀rẹ́ o, ibi tọ́wọ́ wọn ti bọ́ Aláàjì kí n já yín tán lè ní ibi tí wọn ò ti gbọ́ nǹkan tá bá fẹ́ ṣe mọ́ tó wà nù wa, tí wọn ti gbọ́ mọ́, ta dẹ̀ ti sọ fún bàbá Mohbad náà pé anything tó bá lọ, ẹ̀dì ẹnu yín mú.
Pàápàá jùlọ ní tó bá ní ṣe pẹ̀lú ilé ẹjọ́.
Tó bá ní í ṣe pẹ̀lú ilé ẹjọ́, ìgbà tó ò ti gbọ́ gbogbo nǹkan yẹn mọ́, òun ló ń ta wọ́n lára. Wọ́n wò pé táwọn bá tún push wa, Àtún sọ̀rọ̀.
Á sọ̀rọ̀. Kódà bí èèyàn já nílé ìkànnà yìí ní sọ̀rọ̀ kan kéèyàn já mi lé ìkànnà.
Nǹkan tó ń wò nìyẹn pé táwọn bá tún ti sún wa, táwọn tún ti láwa ń dì, àwa náà àtún la fẹ́ sọ̀rọ̀. Wọn ò dẹ̀ mọ̀ wípé kò sí báwọn ṣe lè ṣe tó àníṣàn kankan. Nǹkan tí ó ní orúkọ téèyàn máa sọ ọmọ ẹ̀, inú ẹni ló ń gbé.
Bẹ́ẹ̀ ni, torí pé ìyẹn ti dàtúgún, ọbẹ̀ ti dàtún sí ni.
Ọbẹ̀ So gbogbo èyí tó ń ṣe yìí kò lè help wọn. Àwọn olóyìnbó sọ̀rọ̀ kan, wọ́n ní if you can't beat them, join them.
Join them ni.
Tẹ́ bá ti mọ̀ pé ẹ lé bàbá Mohbad títí títí tí ẹ beat ẹ, then ẹ join wa kẹ́ support. Àwọn ò tiẹ̀ wá wá wọn ní àsupporter mọ́, àwa gan tó. Because Kàrímọ́ gan ta ní ó ready láti ṣe nígbà yẹn tó ń ṣe òun ready, ta ní ká mú mọ́ra, kí ló padà fi ṣe fún wa? Ṣé kò padà jájó gbogbo wa lójú? So àwa k'anybody support wa mọ́, we are okay on our own.
A sì gbọ́kàn lọ́lọ́run.
Agbó Alájì, ó ní òlówó, òlóògùn, òtún lẹ́nu, òtún nípò, kí ló máa wá ní wàá lọ́lọ́hún? Ẹni tó bá wá lọ́lọ́hún, ṣe mọ̀ wípé ó ní gbogbo nǹkan tí ò lè fowó ṣe yẹn, tí ò rówó fi ṣe yẹn. Ẹni tó lọ́lọ́hún gbogbo ló ní. Àwọn ò léèyàn, ṣùgbọ́n alọ́lọ́run kí ìwé rédíò ní Ọlọ́run. Ọlọ́run yẹn náà dẹ̀ ní à ń sìn látara bàbá Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé bàbá Mohbad là ń help, Mohbad là ń help o. Àwa ń sin Ọlọ́run látara bàbá Mohbad, torí pé Ọlọ́run tún wá ṣe, ó tún wá jẹ́ èèyàn Ọlọ́run. Lóòótọ́, Ọlọ́run ló mẹni tó ń sìn wọn o, ṣùgbọ́n bàbá yẹn gbìyànjú, bàbá yẹn gbìyànjú. Ṣebí ìyá ló ń jayé orí ẹ̀ kiri yẹn? Ṣebí ìyá ló ń jayé ẹ̀ kiri? Ọjọ́ wo lẹ ti gbọ́ kí ìyá sọ̀rọ̀ tó bá jábí amọ̀ gidi pẹ̀lú bó ṣe náà ti kòrónà tó? Ṣé bàbá Mohbad ò sì ń sọ̀rọ̀ lórí ikú ọmọ ẹ̀ nígbà tó jẹ́ pé nǹkan tí ìyá ń wá tẹ́lẹ̀ náà nìyẹn? Ọjọ́ wo lẹ ti rí kí ìyá Mohbad jáde kó sọ wípé nǹkan báyìí lórí ikú ọmọ òun, torí pé kò bá wa wá justice? Bàbá Mohbad wà lára àwọn tó darapọ̀ mọ́ pé mò ń wá justice. Kò dé ṣe pé bàbá Mohbad ń ṣe fún pé Mohbad ti kú, Mohbad ti kú o, ṣùgbọ́n kí irú ẹ̀ má tún lè ṣẹlẹ̀ mọ́. Òun ní gbogbo wa náà ní QH Radio là ń ṣe wípé lè tó ti ṣẹlẹ̀, kí mi má lè ṣẹlẹ̀ mọ́. Ṣé bọ́ọ̀rẹ̀ náà là ń sọ èyí tó tún sì ń ṣẹlẹ̀ again and again? Ẹ̀sùn òjè nìyẹn, ó ti kú, wọ́n ti gbàgbé ọ̀rọ̀ àgbọ̀n kankan pa ẹ̀ mọ́. Ọ̀dọ̀ ọmọ ọlọ́mọ so God, ìyàwó ọmọ kékeré ni ó wà nù oyún, wọ́n dà so God. Bóbìnrin yẹn bóyè bí òye àmọ́ báyìí ń sìn. Ìkan náà ló tún ṣẹlẹ̀ ńlọrin yẹn. Gbogbo àwọn nǹkan tí ó yẹ kí wọ́n kán mójútó, wọn ò mójútó. Ayé bàbá Mohbad náà ń ṣọ́ káàkiri. Ẹni dẹ̀ ń wò ṣẹ́jú akànnì yóò pẹ́ létí omi, torí bàbá Mohbad tẹ́rí yẹn, bàbá Mohbad náà ò ready láti padà. Bàbá Mohbad, torí pé wọ́n jẹ́ ìkan lára mọ̀lẹ́bí QH Radio yìí, báwo ò ṣe ready láti padà náà ni bàbá Mohbad náà ò padà. Tí bàbá Mohbad bá láwọn padà lẹ́nìí, kò sí nǹkan tó ń jẹ́ pé àwọn justice wọn ó ti tán nìyẹn. Ṣùgbọ́n bàbá yẹn dúró wípé bàbá, ṣé owó la fẹ́ sọ pé bàbá yẹn nídìí tí ò tí ní báyìí náà ni? Ẹ Aláàjì, ṣọwọ́ la máa ní pé bàbá Mohbad fẹ́ ní tí ò tí ní báyìí náà? Ṣé ọkọ̀ la fẹ́ ní ó nídìí tí ò tí ní báyìí náà? Kò sí nǹkan tí màá yẹn fẹ́ control ń sìn. At least níwọ̀nba a little tó ṣì wà lọ́wọ́ ẹ̀, ó sì máa control ẹ̀. Bọ̀ bàbá yìí sì ń dúró pé òun wá justice fọmọ òun náà ni. Kí ló wá fẹ́ kó ṣe? Níta wa kí wá ṣẹ̀ṣẹ̀ padà sórí ètò tá a mú wa gangan. Níta wa kí wọ́n ṣe rè tọ́rọ̀ pé táwọn bá láwa ń di a máa sọ̀rọ̀, a lè sọ̀rọ̀ ohun ẹ̀ lè gbọ́ pínrín lẹ́nu wa. A dẹ̀ ní padà lẹ́yìn bàbá Mohbad lẹ́nìí, a ní padà lọ́la. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ní Wùnmí náà ní ṣe DNA lẹ́nìí, kò ní ṣe lọ́la. Àwa náà ní padà lẹ́yìn bàbá Mohbad lẹ́nìí, bẹ́ẹ̀ la ní padà lọ́la until tá a bá rí justice. Justice yẹn gangan gangan ní nǹkan táwa wá, kò ṣe pé àwọn nǹkan míì.
Àti pé justice ló da gbogbo èèyàn papọ̀.
Àfi tá a bá rí Ló dé everybody papọ̀. So justice yẹn mọ́ra wọn.
Ó tún jẹ́ kọ́pọ̀lọpọ̀ èèyàn gan mọ́ra wọn láti ìjọ.
Alájẹ wo nínú àwọn QH Radio family tó máa ń pè yìí, àìmọye ẹlòmíì máa wà tó jẹ́ pé tó bá padà ríra wọn, wọ́n máa padà mọ́ra.
Ah, ìyẹn ti wàá dùn yín, ó ti wá sọ wọn ẹ̀yìn ẹ̀ ká kọjá pé ká ní ìnáwó ṣe nínú UK fàpẹ̀rẹ̀.
Ẹ ráwọn family QH tá a bá sọ fún gbogbo wọn pé ẹ lọ pọ́n ẹni báyìí lé.
Báyìí lé.
Tó bá nínú kan ṣe ní Amẹ́ríkà àbí ní Canada àbí ní South Africa àbí ní Canada àbí lẹ́ni wíẹ̀, àwọn QH tó wà ní country yẹn, wọ́n máa lọ pọ́n onítọ̀hún lé. Àǹfààní kan ò jù yẹn lọ.
Ojú yẹn lọ.
Ẹ sì wo, a sì ń wọn ìfẹ́ gbọ́ pé kankan ṣe wá. Tó bá gbọ́ pé à ìkan nínú ẹ rí i pé ayé kò tọ́, ọ̀rọ̀ tá a sọ yìí ló máa jẹ́ ká sọ̀rọ̀ kan rọ̀ yìí. Ayé kò tọ́ ń kí lọ́lí màmá lẹ́ẹ̀kan. Wọ́n ní fún ọ̀rọ̀ Owó ilé, because ayé kò tọ́ ò expect pé lọ́lí màmá lè ṣe irú nǹkan yẹn.
ilé.
Irú nǹkan yẹn náà ń pè ní oore òjijì. Nínú gbogbo oore tó dáa jù, oore òjijì ló dáa jù. Oore tó jẹ́ pé ẹ retí ẹ̀. Ayé kò tó fọkàn sí pé owó kan ń bọ̀ tó jówó ilé, ó kàn bá wọn gbì lẹ́ẹ̀kan náà. Irú oore tó èmi gan bẹ lọ́rùn oore yẹn, ẹ má sọ pé yìí náà tó Wáyé tẹ́ bá máa sí mi jẹ́.
Èmi náà bẹ lọ́hùn orú ẹ̀. Alájì, mo bẹ lọ́hùn oore bẹ́ẹ̀. Oore tó máa wá tí ò ní lọ bù.
Àwọn oore Oore òjijì tó yẹ pé Yọkàn wọlé lójijì ní gbì, ìbànújẹ́ òjijì ní ọ̀dà.
Oore òjijì téyàn ò lérò.
So kí la fẹ́ fàyọ ni pé oore náà ni lọ́lí màmá ṣe ayé kò tọ́ yẹn. Nítorí á sọ̀rọ̀ yẹn ni pé ayé kò tọ́ ti sọ jáde tẹ́lẹ̀ pé wọ́n ṣe é fáwọn nígbà táwọn ò lérò.
Bẹ́ẹ̀ni, fúnra
Bẹ́ẹ̀ dẹ̀ la nírú àwọn ìyá, àwọn bàbá tó pọ̀ bẹ́ẹ̀ lórí rédíò wa yìí tó jẹ́ pé wọn kì í fẹ́ gbọ́ kí nǹkan ṣe yàn. Wọ́n á ní máa yẹn, kí la lè ṣe fún ẹ jẹ́ bàbá àgàgà tá a bá jẹ́ wá pé gbogbo wa pé ẹ jẹ́ á ṣe nǹkan báyìí fẹ́ ni báyìí, ẹ̀yin pọ̀ fáǹsì wa, wọ́n máa ń ṣe dáadáa.
So àwa ti sọra wa di family. A ní padà lẹ́yìn bẹ́ẹ̀ la ní padà lẹ́yìn bàbá Mohbad lọ́la.
Ẹ káàbọ̀ sórí ètò.
Tabari Justice.
Mrs Kenny Òṣìkọ̀yà Akínpẹ̀, káàbọ̀. Ẹ já wá délé ṣe Kibla Time. Tá a bá ti padà dé, kó jẹ́ èèyàn kan síbi méjì kan náà bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn, nítorí pé ọ̀rọ̀ tó bá ti kan gbogbo wa, a gbọ́dọ̀ nà sórí atẹ́gùn, ká dẹ̀ jẹ́ kí àwọn èèyàn mọ̀ ipe nǹkan báyìí ni à ń sọ̀rọ̀ lé lórí o, nǹkan báyìí la dẹ̀ ń gbéyẹ̀wò lọ́wọ́. A máa ṣojú òpó lè láìpẹ́ yìí.
Gbogbo ẹ̀yẹ tó tẹ̀ yí ó máa láfiwé.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí i.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni.
Iléeṣẹ́ Kibla Time, ẹja sáré gbọ́ polówó wọn. Lẹ́yìn ìgbà yẹn, ká wá ká tẹ̀wájú lórí ètò. Ká sáré gbọ́ polówó wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun ni tí wọ́n lè ṣe Kibla Time. Lẹ́ẹ̀kan sí, ẹ já fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kibla Time, kẹ́yìn náà lè láǹfààní láti pè wọ́n. Nọ́mbà wọn rèé, ìyẹn aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Kibla Time: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ máa bá ọ̀rọ̀ yín bọ̀, àǹtí Àdùfẹ́.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, Àwọn ò ní padà lẹ́yìn bàbá Mohbad lẹ́ni bẹ́ẹ̀ là ní padà lọ́la. Tí ó bá ká wọn lára, tó bá dùn wọ́n, wọ́n á padà join wa. Tó bá dẹ̀ lè join wa, wọ́n á padà jáwọ́ pé àwọn ti jáwọ́ o, àwọn ò ṣe mọ́. Torí èmi ò mọ ìdí kẹlẹ́ni lẹ́ni lẹ́ni kẹlẹ́ ẹ̀ ní padà lẹ́yìn ẹ̀. Kókó nǹkan tẹ̀ ń ṣe léè fún kò yé mi. Bóyá wọ́n fẹ́ kí bàbá Mohbad lọ ronú parẹ́. Wọ́n ti wò pé àwa nìkan ló dàpá túnṣìkùn lẹ́yìn bàbá Mohbad báyìí sìn.
Àwọn èèyàn tiẹ̀, àwọn èèyàn pọ̀ náà.
Wọ́n ti wò pé táwọn bá lo ọ̀rọ̀ àwa àátún lè fi sẹ́yìn, á lè fi bàbá Mohbad lẹ̀. Wọ́n fẹ́ kó kó òun nìkan ni, kò dẹ̀ lè kú bàbá yẹn nìkan, torí pé gbogbo nǹkan tó ń ṣe, ó ń ṣe nínú kan àtàyà kan ni. Tó bá jẹ́ torí owó ni arákùnrin ṣe ń ṣe, ó ti rówó, ó ti rí gbogbo ẹ̀, á ti lóun ò ṣe mọ́, á ti ní kó gbàgbé ẹ̀. Ṣé mo iye owó tó ti máa fi bẹ bàbá Mohbad ní pé kó lè gbàgbé ẹjọ́ yìí?
Àìmọye threat lábẹ́nú.
Tí bàbá yẹn ò gbà.
Àìmọye threatening lábẹ́nú.
Ẹ mọye threat, ẹ mọye àwọn nǹkan tó ti fi threat ẹ̀ tí màá yẹn ò dẹ̀ gbà náà pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Bó ṣe ń threat ẹ̀ náà, ń fowó bẹ́ẹ̀ náà, ń fi gbogbo ẹ̀ bẹ́ẹ̀ síbẹ̀, bàbá yìí ní rárá. Ó dàbí àwa náà nígbà tó abẹ̀rẹ̀ ńgbà yẹn, wọ́n ní káwọn fún wa lọ́kọ̀ ká lè gbàgbé ẹ̀.
Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ tá a gbé yẹ̀wò, ẹ̀jọ̀ bó èèyàn bíi méjì mẹ́ta mélòó kan, ẹja jọ fojú inú wo ọ̀rọ̀ yìí. Nígbà tá a gbọ́ tí wọ́n ní QH Radio ti padà lẹ́yìn bàbá Mohbad, tí ò dẹ̀ sí nǹkan tó jọ àti pé tí ò sí nǹkan tó lè jọ, ẹ gbọ́, ojú wo lẹ fi wò ó tí wọ́n bá ti ń gbé àwọn ìròyìn òfegè, àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri? Kí ló yẹ ká ṣe? Kí ló yẹ ká sọ? Ẹ là wá lóye, ẹ jẹ́ àjọ gbé yẹ̀wò. Ibo ni ká gbé kà? Èmi ṣẹ̀ṣẹ̀ ń gbọ́rọ̀ yìí lẹ́nìí ni kápá àti bọ́ tipẹ́ ni
Bẹ́ẹ̀ni.
àti
Ẹlẹ́ṣẹ̀ ń gbọ́ lẹ́nu ni.
Àti sọ so.
Ẹ ọlápẹ̀yìn ò kí ń lọ sórí ayélujára ni.
Èmi ìmọ̀ alẹ́ nìkan sọ pé mi wọ́n ní ṣe pé bí mo ṣe mi lọ sórí social media, ṣé ibi táwọn ẹranko pọ̀ sí yẹn lèmi mọ̀ lọ. Tí n bá fẹ́ bá àwọn tèmi tọ́jú àwọn ọlọ́gbọ́n sọ̀rọ̀, èyí ń pè é lórí fóònù.
Bẹ́ẹ̀ni.
Èmi ò máa wá kìíní tí ò sọnù káàkiri. Ẹ̀ ń gbé social media, èèyàn gidi tó wà nù rẹ̀ ò pọ̀ rárá. Ẹlòmíì àti rí òótọ́ ọ̀rọ̀ báyìí, ó mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ rí ebe yẹn kan làwọn àti justice á dẹ̀ torí owó tí ò lè lá.
Owó tí ò lè là á.
Á torí owó tí ò lè lá, á dẹ̀ máa parọ́. Owó tí ò lè là yan ni o. Hello ma. Hello. Ẹlòmíì á dẹ̀ lajú, á dẹ̀ wò ṣoṣo báyìí, n tó mọ̀ pé òun gán mọ̀ pé owó yìí kò lè gbé òun débi kankan, á dẹ̀ mú funfun.
Á lẹ̀ pé dúdú.
Yóò dẹ̀ sọ fáwọn yẹn pé dúdú ni kinní yẹn o. Àwọn èèyàn náà máa bẹ́ẹ̀ sọ pé ẹ káàsán o, ẹjọ́ afẹ́ ra dúdú, ẹ káàsán o, ẹjọ́ afẹ́ ra dúdú. Ẹlòmíì gan máa rò pé à, kí ló ń jẹ́ dúdú? Ibo dúdú ti wá? Funfun ní nǹkan tẹ̀ ń béèrè yà, wọ́n á ní dúdú náà pè fáwọn. Funfun ní nǹkan tẹ̀ ń béèrè, wọ́n á ní dúdú náà pè fáwọn. Tó ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ rẹ o. Hello.
Ẹ̀ka lálàyé.
Ẹ màmá ká lẹ́sà. Network ya. Hello sir.
Phase of the program. Hello.
Ẹ káàbọ̀ sórí ètò sir. À ń gbọ́ yín, àti ń gbọ́ yín báyìí.
Ok. Mo náà dẹ̀ káàbọ̀ sí second segment of the program.
Ẹ wo, àwa nìyẹn o.
Àkùṣe àtàrọ̀. Adẹ̀dúpẹ́, adúpẹ́ lọ́wọ́ gbogbo aráalé o, àkí gbogbo family o, adúpẹ́ àmọ́ lórí o.
Ẹ ṣé o.
Ẹ̀ ń jàmàlà lọ́wọ́ ni.
Pèsè.
Ah, ìyàwó yín kọ́ yẹn.
Ṣé àjẹ́ ní yín ni?
Ẹ̀ ń jàmàlà lọ́wọ́ ni.
Ṣé àjẹ́ ní yín ni, Aláàjì? Ṣé àjẹ́ ní yín ni?
Àǹtí Àdùfẹ́ làjẹ́ o.
Oh, ah, ok.
Àwọn làjẹ́.
Ta ló pè tí ó jẹ? Ta ló pè tí ó jẹ? Alájì, Alájì.
À ń jẹun lọ́wọ́.
Alájì, ṣe ẹ jẹ́ ń sin abẹ́ jẹ?
Ǹjẹ́.
Irọ́.
Mo mú ni ǹjẹ́.
Ta ló pè tí ó jẹ? Ńgbà mo pè yẹn ṣe dáhùn, kò yẹ kẹ́ dáhùn.
Ǹjẹ́. Ǹjẹ́ ìmú ni.
Ṣé rí ètò tẹ́ gbé wá lálẹ́ yìí? Kò sí nǹkan tí ẹni mi kùkù tẹ́ ni ara ẹ̀ ló mì. So òpònú bíi tiwọn lọ́ pè wá, àwọn òdẹ̀ kì í ṣe bloggers à ń ṣe fraggers. Kò sẹ́ni tí ọ̀rọ̀ yẹn máa ṣe tó máa ṣẹlẹ̀ sí àbí tó máa gbọ́ bí ọ̀rọ̀ yẹn ṣe kọ́kọ́ wá ń gbà yẹn pé ẹ wọ́n mọ ẹni tó send picture àbí wọ́n má dúró àtúnṣe kíní kan o.
Bàbá Mohbad ò yọjú sí station. Kò sẹ́ni tó máa wà with his or her right senses tó máa gbọ́ sọ̀rọ̀ yẹn tí ò ní tara pé bàbá Mohbad kílẹ̀ ń wò. Ṣé wà pẹ̀lú mi?
À ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín sà. Hello, ayé kò tọ́.
À ń gbọ́ yín dáadáa.
So kò sẹ́ni tí ọ̀rọ̀ yẹn máa ṣẹlẹ̀ sí báyẹn tí kò ní tara pé ah, bàbá Mohbad kílẹ̀ ń wò. Ìtara ẹ̀ làwọn kan fi sọ̀rọ̀ ní ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀.
Nínú ìfẹ́, ẹni tó bá nífẹ̀ẹ́ wọ́n máa sọ bẹ́ẹ̀.
Ẹni tó bá ń wá justice lọ́kàn àti ara, ìtara yẹn máa mú pé à kí ló ń ṣẹlẹ̀, a ti rí way out, kí la tún dúró mú? And ṣé wọ́n rí bí náà pípé ti ponú tó ponú sí ni pé ẹ̀yin tẹ́ ẹ gbọ́ pé àwọn kan sọ̀rọ̀ pé bàbá Mohbad ò ṣe the needful, kí ló dé tí ẹ farabalẹ̀ wá gbọ́ side tó tún sọ pé ká tún fún wọn lọ́kàn balẹ̀? So ọmọ aráyé lẹ̀ ń rí yẹn o. Hello?
À ń gbọ́ yín sà.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Gbogbo advice tí Yèyé Ọ̀kìn fún wa, Yèyé Yányán tó fún wa, àwọn ìyá wa ìyálóde, gbogbo advice tó fún wa, kí ló dé táwọn ò sọ̀rọ̀ sí yẹn? Tó wá di pé ibi tá a ti sọ kíkẹ́ bàbá Mohbad kọ́ buckle up pé kán ṣe the needful, ibẹ̀ náà wá dì mú. So àwa ò ń ṣe bí wọn, àwa ò ń ṣe fracas, àdẹ ń ṣe blogger. So àwa à ń wá, we are justice seeker, à ń wá justice ni, and that justice, bóyá wọ́n fẹ́ o, bóyá wọ́n kọ̀ o, a máa rí. So ẹni ọ̀rọ̀ tó wà lẹ́yìn ní kùdé ní ara ẹ̀ lómi, a nígbà tí kò kọ̀ wá, a nígbà tí panic. Kí la fẹ́ panic fún? Kí la fẹ́ panic fún? Kò sí ọ̀tá fẹ́ panic fún. So aláàjì yẹn wo àwa ní family tí wàá gbà yìí, àwa free. Ẹ̀ tọ́ba lè káwò káwò fínífíní, wọ́n fọlá àwa tọrọ ni. Torí the way táwa ṣe jẹjẹ ṣe anchor program, the way the program ṣe ń lọ, àwa táwa ń pè wọlé, àwọn ìyá àwọn bàbá táwa ń pè wọlé, wọ́n rí pé sense wà ń bẹ̀.
Wọ́n rí pé sense.
Mo lè sọ̀rọ̀ yìí, mo ní tí tó bá yẹ pé ọba gba family kí oṣù láyè kó wá darí Nàìjíríà ni, ibi tá a ti ní àwọn yèyé mọ̀fin tá a ti ní gbogbo wọn, alájà níṣòro.
Kódà òǹkálùkù ó kó nu èbó ni.
Tó bá fẹ́ rẹ ẹni tó bá fẹ́ gbé mú pé orí òun ò pé, àwa ti gbógun mi tí wọn àtẹ̀jìnà Akíọ́lá àti ìwà Abdullahi, àwa ti sí wọn.
Gbógun mi.
Àtìyẹ́ àwa ti sí wọn bóyá.
Kódà gan, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ìtọ́rọ̀ kan bá dàrú ní social media, ṣùgbọ́n ṣe rí, nítorí pé àwọn tó máa ń da ọ̀rọ̀ rú social media yẹn, àwọn náà mọ tí wọ́n ń ṣe pé àwọn kan fẹ́ pawó ni. Tá bá rí pé wàhálà kan ṣẹlẹ̀ social media, ẹ̀yin kan sọ fún wọn pé ẹ jẹ́ káwọn QH radio bá yín dá sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ kan QH, ẹ jẹ́ kan kó àwọn team wọn jáde, gbogbo àwọn ìyá àtàwọn bàbá yẹn, kíákíá kíákíá náà máa yanjú ẹ̀ sínsìn.
Gbogbo wọn mọ̀, gbogbo wọn mọ̀. So tẹ́ mo sọ pé àwọn ò ń ṣe blogger, àdẹ̀ kì í ṣe fracas. So hello.
À ń gbọ́ yín sà.
Ká máa wò wọ́n ràn, ìwòran náà a máa máa wòran náà ni.
Ẹ ká máa aláàlè ká máa wò wọ́n ràn. So nígbà tí sọ pé bóyá ọ̀rọ̀ tó ń sọ ṣe kí ní kájẹ gbọ́dọ̀ ni wọ́n.
Wọ́n wé ní kúra.
Wọ́n wá ẹni fúnra ni. So ẹ yẹ kí n fọwọ́n lórí family ayé fọ́ọ̀n náà pè é ṣe gan.
Ẹ ṣeun.
Máa bí tó bọ̀.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun. Tó ajá rìfẹ́, ọ̀rọ̀ ní ayé kò tó sọ yẹn.
Na bẹ́ẹ̀ ṣe pàǹtí Àdùfẹ́ yẹn, mo rò bẹ́ẹ̀ fẹ́ ní ẹ pé account number yín. Mo rò pé bẹ́ẹ̀ ṣe ní àǹtí Àdùfẹ́ ẹ pa account number yín. Mo fẹ́ sáré pè ní pé lórí ọ̀rọ̀ tí ayé kò tọ́ sọ, ọ̀rọ̀ náà sọ o, ọ̀rọ̀ gidi ni wọ́n sọ.
Ọ̀rọ̀ lọ́gbọ̀n yẹn.
Ibi tí wọ́n wá ti sọ̀rọ̀ tí wọ́n ti parọ́ ni wípé ṣé mọ̀ pé most of àwọn tí wọ́n ń ṣe kinní yìí, tí wọ́n ń ṣe tó ń sọ̀rọ̀ yìí, owó làwọn fẹ́ fi wá. Gẹ́gẹ́ bá ṣe sọ pé àwọn kì í ṣe bloggers, àdẹ̀ ń ṣe fracas, owó làwọn yẹn fẹ́ fi wá. Òun náà ṣe wò pé ẹ mọ̀ wípé normal wọ́n ti sanwó fún wọn, àwọn míì ti gbowó, wọ́n dẹ̀ wò pé táwọn ò bá ṣiṣẹ́ táwọn gbowó ẹ̀, ó ṣeé ṣe kí mi máa wọlé. Dandan dẹ̀ ní kó ṣiṣẹ́ owó tó gbà, because gbogbo wọn tó ń lo platform wọn láti fi máa pariwo mọ́ bàbá Mohbad, láti sọ pé wọ́n ti padà lẹ́yìn ẹ̀, láti sọ pé gbá, láti sọ pé àwò. Tó bá jẹ́ wípé Wọn ò gbowó iṣẹ́ ni, àwọn náà support bọ́. Èèyàn ò gbúdọ̀ máa jẹ́ kí ẹnu kó máa dùn ju òtítọ́ ọ̀rọ̀ lọ. Ẹni tẹ́nu ẹ̀ bá ti dùn jù, kò sí nǹkan tí ò lè ṣe. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Gbógunmídé máa ń sọ wípé ẹni tó bá ti ní ojú, tó bá ti ní ilẹ̀ kọ́kọ́rọ́ bànújẹ́ lọ́wọ́, tó bá ní kọ́kọ́rọ́ bànújẹ́, ilẹ̀kùn ìdààmú ló máa fi ṣí. Torí pé gbogbo wọn wò pé káwọn kó ṣàṣe, káwọn fi kówó jọ, káwọn ṣe, káwọn fi kówó jọ. Wọn ò mọ̀ wípé ọ̀la tó ń bọ̀ yìí kò kí ń ṣe ọ̀la yìí, àwọn máa padà jẹ̀yà ẹ̀, because ọmọdé burúkú ó bojú ẹ̀yìn lọ̀rọ̀ tó wà lẹ́yìn òjò kọ́ lolúwéré ń pa ni.
Bẹ́ẹ̀ tó tọrọ.
Wọ́n bá dẹ̀ sọ wípé kókó bí ọ̀rọ̀ tí gbogbo ayé kò Tó bá ní kó gbé àwọn QH Radio lẹ́ẹ̀pẹ́ kó wá ṣe Nàìjíríà.
Ayé kò tọ́ sọ. Hello ma.
O. A kú ọdún o.
Àwa ni ẹ mà Mọ́rẹ́mí Àjànsòrò.
Mọ́remí Àjàsòrò.
Àwa nìyẹn o. A kú ọdún o, Merry Christmas o,
Àwa QH Radio, àwa QH Radio, àwa ìkúkú kò sí bànújẹ́ fáwa, àwa nìyẹn ni.
Ó kà bẹ́ẹ̀ ni o, ilé aláyọ̀ nílé wa o. Ilé aláyọ̀ nílé wa o. Ẹ kú ètò, Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò Mọ̀ Iye Èkìtì.
Èmi nìyẹn o. Mo kí gbogbo ilé o. Ara Àdùfẹ́ àbí Àdùkẹ́ Akéwì.
Yes ma.
Àti sàárò ẹ, sàárò ẹ o.
Ẹ ṣé jàre màmí.
Báwo lára?
Àwọn aláàjì, adúpẹ́ fọlọ́run. Aláàjì àti DJ Babs náà sàsí mi torí pé mo ṣẹ̀rù bà wọn àtayé bọ̀bọ̀.
Àtayé bọ̀bọ̀.
Má dá wọn
Torí mo ṣẹ̀rù bà wọn.
Àtayé bọ̀bọ̀ ni.
Wọ́n ń jowú wa ni wọ́n jowú àwa obìnrin.
Wọ́n ń jowú
Nígbà tẹ́yìn náà ológun òrìn yọjá ń jẹ ayé tẹ́ máa halẹ̀ máa ń súdíò sáwọ́ máa wòran, sáwọ́ àgbéyàbọ̀ dání, sáwọ́ gbéyàbọ̀ dání ni.
Àwa nìyá yín jàre.
Ẹ ṣé jàre màmí.
Àti dákẹ́, àti dákẹ́.
Ẹ ṣe, ẹ ṣe, àkó ọdún.
Àwa nìyẹn mà.
Aláàjì.
Yes ma.
Àwọn tó ń sọ pé kò tó ń sọ pé QH Radio kó ti kú, pé a ti kúrò lọ́rọ̀ bàbá Mohbad, kò sórí wọn bẹ́ẹ̀, orí
Orí olórí náà lò.
Nígbà tó jẹ́ pé a kì í ṣe fúrákà bíi tiwọn, mẹ̀lọ́mẹ̀lọ́ la rọra ń ṣe nǹkan tiwa, mẹ̀lọ́mẹ̀lọ́ ní kó wù wọ́n kán máa gbó bí ajá wọn káàkiri ilé, wàhálà tó kóra wọn sínú. A wà lẹ́yìn bàbá Mohbad bíi ké, a wà lọ́fun ẹ̀bí gbègbè ní adúró tí gbọ̀ngbọ̀n. Nǹkan tá a kàn máa sọ fún bàbá Mohbad báyìí ni pé ẹ kẹ́ kí bàbá Mohbad kó bá wa bẹ lọ́ọ̀yà ẹ̀, kó fínà mọ́ àwọn tán gbé kòrónà tí, torí ìgbà téèyàn bá fọdún 3 pinlẹ̀ ṣe wèrè báyìí, àmọ̀gbà tẹ́nitọ̀ ń fẹ́ jàjà.
Tó fẹ́ wọ ọjà.
Nígbà tá a bá ti kó dídọ́dún bíi 2 báyìí, tá a bá fi gbọ́rọ̀ kòrónà tẹ́jọ́ òde kọ̀tù gangan gan, ọdún mélòó gan lẹ́jọ́ ìwà fẹ́ dé kọ̀tù? Òkú ọmọ ọlọ́mọdé wà ní mọ́ṣúárì. Ẹ́ kẹ́kẹ́ bá wa pé bàbá Mohbad, kó bá wa pé lọ́ọ̀yà bàbá sàn yẹn, kó bá wa bẹ̀ wọ́n, kí bàbá yẹn náà kó dẹ̀ ṣiṣẹ́ ìbí iṣẹ́, kó máa gbégbé orí ẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ sáà ní kàbí o, kó má jẹ́ kí Òdùmọ̀sù, kó má jẹ́ kó pé tí Òdùmọ̀sù náà ló ń jà bí Òdùmọ̀sù mi mọ eléyìí tó ń jẹ́, kó má jẹ́ kó tẹrí ẹ̀ bá mọ́lẹ̀. Ṣèbí wọ́n tẹ̀ tí ní kán lé Òdùmọ̀sù gan-an, gbogbo ayé ní wọn ò fẹ́ mọ́, wọ́n ní wọn ò fẹ́. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yẹn ló jẹ́ kí ìpè wọlé, kẹ́ bá wa sọ fún bàbá Mohbad kó bá Bẹ sáà yẹn.
Ó ti yé wa.
Ẹ ṣeun mọ̀.
Ẹ ṣe Mọ́remí.
Ẹ kú ètò.
Yes ma.
Ẹ ṣé.
Tó ẹ̀yin aráalé, a ṣì wà lórí ètò. Akí Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi káàbọ̀, mọ̀mọ́ mọ̀mọ́ yányán, akí wọn káàbọ̀ sí eré ètò. Ah, hello.
Hello sir, ẹ kálẹ́ sir, Alhaji.
Ẹ máa káàbọ̀ sí orí ètò.
Àwa nìyẹn bàbá o, ìtẹ̀síwájú Alhaji bàbá.
Àwa nìyẹn o.
Ọmọ jagun.
Ọmọ jagun láti délé à.
Ẹ bá mi kí ẹ bá mi kí pèdèpèdè aya DJ Bass.
Èmi nìyẹn o.
Ẹ bá mi kí wọn, ó tó jọ́ mẹ́ta o. Àní sáré làgbo Ọlọ́run.
Ẹ wò ó. Àmì Ọlọ́run sà, ẹ ṣeun sà.
Ẹ̀ẹ́dẹ̀ kó palẹ̀ ọmọdún, a kó palẹ̀ ọmọdún.
Àwa nìyẹn, á bá wa láyọ̀ sà.
Àmì Ọlọ́run sà. Ẹ Alhaji, ṣe rí, ẹ má bínú, ẹ̀yin lẹ kú àtúnṣe.
Ṣẹ́dú gbogbo àwọn tó ń sọ̀rọ̀ pé bóyá bàbá Mohbad, pé bóyá kí wíṣẹ́ rédíò kẹ́yìn sí wọn, ọ bóyá àti mọ̀tọ́wọ̀ tàbí bóyá bákan. Iṣẹ́ tọ́lọ́ wọn bá ti parí, kò sẹ́dá tó lè jáwọ́ nínú ẹ̀ o. Mo sọ wọn kan ní last year nígbà tẹ́ ń lọ sí Imra bíi ajíbíyàn kan, mo ní à pé lágbọ́ Ọlọ́run, àdúrà táwọn gbà ní pé tẹ́ bá máa fi dé, àwọn àrí justice fún Mohbad. Kò ń ṣe bàbá Mohbad ló kú tá à ń jà fún, Mohbad ló kú tá à ń jà fún, because orí ẹ jẹ́ ká gbogbo ìpìlẹ̀ nǹkan yìí tó ń ṣẹlẹ̀, gbogbo program tẹ́ gbé wá náà, gbogbo ẹ̀ náà lèmi náà máa ń gbọ́ bọ̀ kọ́ lọ́n ṣàánú wa ni àbí sùúrù tí ààyè dá sétò bọ́sẹ̀ rí. Ìjọba Nàìjíríà ló ti wọ́ láti ilẹ̀. Tó bá yẹ pé bóyá ìjọba Nàìjíríà wà straight, pé ó wà straight ni, a máa ti justice fún Mohbad. Àìsí òótọ́, ìyà ń jẹ mẹ̀kúnnù, kò sí ìyàn kan. Àtàwọn yìí báyìí, mo máa send 100,000 sílé, 150,000 sílé lóṣooṣù, kò ká nǹkan Nàìjíríà pẹ̀lú ọmọ bíi mẹ́ta bíi mẹ́rin. Mi ṣáà lè para mi kọ́lọ̀ ṣàníyàn ni kólúwẹ̀ tó wò pé òkè ká má gbé sájò, ká má ṣe kinní kan pẹ̀lú báyé kó wa lọ́tún, kó wa lọ́sìn Libya tó ń jà olólè mi báyìí bọ̀, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ṣé tí Nàìjíríà bá da, ṣé òkè, ṣé a máa wò pé àwọn agán ń lọ bì kan? Àrí justice fún Mohbad láti ọjọ́ yìí. Àwọn tó ẹ pé tẹ́bí ń pa, condition ló mú wọn, kò rí a lè blame àwọn tó ń ṣoore. Condition ló mú wọn tó pẹ́ anybody. Ok, yẹn sì ok fún ọmọ pẹ́ rice kan ní bí abiake, bí abiyan kan ní Ogun State, ẹni tó bá ti ní BVN, ẹni tó bá ti ní NIN, òun ló máa wá gbà. Bàbá mi ní parọ́ fún yín, tẹ́ bá di bí ìṣòro, èrò ṣe máa pọ̀ ńbẹ̀, èrò máa pọ̀ ńbẹ̀ gan, èrò máa pọ̀ lórí pé kí ni láì pé nǹkan tó lọ tọrọ, ọ máa fẹ́ fún wọn ní nǹkan lọ́fẹ̀ẹ́ náà lóòótọ́ ni o. Ní Palace Ake, tẹ́ bá di bẹ́rò ṣe máa pọ̀, ọ máa tẹra wọn pa. Kí la fẹ́ ṣe? Kọ́nà ṣàánú wa pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, bàbá. Lórí ti bàbá Mohbad, nǹkan tẹ̀mí kọ́ ò ní pé ẹ̀sà ẹ̀dá tó bá bẹ̀rẹ̀ nǹkan ló máa parí ẹ̀. Aláàjì, ẹsẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ àsìkò yìí gangan, àsìkò yìí gangan lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má ẹ̀ka gbọ́ wọn ní wọ́n pé bàbá Mohbad kò sẹ́ni tó yè sí wọn ní kí wọ́n ṣe òdì o, àyè sí wọn o, because tá bá need information látẹnu wọn, mo trust pé ẹ máa ń pè wọ́n, tẹ̀lé máa ń bá wọn sọ̀rọ̀ tàbí ìyàn kan. Ẹ má ẹ̀ka torí ẹ̀ka jáwọ́. Ẹ wo Kàrímọ́ táwọn òpá and trust látọdún yìí. Kàrímọ́ ò ní ìgbésẹ̀ nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú wa pẹ̀lú lórí justice for Mohbad. Àwọn tó dẹ̀ tún wá ní coroner court, wọ́n tún náà tún ti pa. Ọlọ́run á gbà wá ṣá.
Àmín.
Mo bìrí pé ní agbára Ọlọ́run, lórí justice for Mohbad, a máa rí òdodo. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, mo bẹ̀ gbogbo àwọn girama, mo dẹ̀ gbẹ gbogbo ẹ̀yin náà tẹwàá kí n ṣe rere, gbogbo àwọn family kí n ṣe rere. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, ẹ má ká já ọ lórí justice for Mohbad, because tẹ́yìn yóò bá ṣe ìmíì máa ṣe o. Tábà claim nǹkan yìí jáde, nǹkan míì tún ṣì ń bọ̀ lẹ́yìn o. Eléyìí tó dé la rí, àmọ́ tó ń bọ̀ lẹ́yìn. Ọlọ́run jẹ́ ká burúkọ gbogbo alágbó Ọlọ́run sá o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ọmọ jagun.
Yes, sir. Ó dáa, sir. Yes.
Ah. Hello.
Ẹ káàlájì.
Yèyé Ọ̀kín.
Àwa nìyẹn o.
Yèyé Ọ̀kín the original.
Ẹ káàbọ̀ mà.
International one from Great Britain.
Yes, ma'am.
Alájí, ẹ tẹ̀ kí bá a ka score wa mọ́, kí ló ṣẹlẹ̀?
Ah.
What's happening?
Nígbà mo rí pé ẹ ti ń bínú mi ni, ẹ tí bá sì ń bínú èèyàn lórí ètò, báwo la ṣe wá fẹ́ ṣe? Èmi ò ní báyìí kaskọ́ọ̀sì mọ́ o.
Wetin dey happen?
Ah, grandma, ẹ má bínú, èmi ò ní báyìí kaskọ́ọ̀sì mọ́ o.
Ka score wa kálí mọ̀.
Ah, grandma ṣàfẹ́ tọ́ ẹ ṣàfẹ́ tọ́ àwọn tó wà lamẹ́ríkà, ẹ fẹ́ tọ́ àwọn ará Amẹ́ríkà.
A fẹ́ fà wọ́n lẹ́sẹ̀ ni.
Ẹ tiẹ̀ jẹun, ẹ jẹ́ tiẹ̀ wo bí tẹ́ ẹ jẹ́ wo bí tẹ́ ẹ dé. Ah, grandma ti bà nǹkan jẹ́. Grandma, fúnra ara yín lẹ tanná, lẹ fúnra ara yín lẹ tanná, lẹ tanná wọ̀rọ̀ báyìí o.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn Amẹ́ríkà wọ́n ń nà yín tí wọ́n fi yín wọlé tururu lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí báyìí.
Ọ̀pọ̀lọ́ ní tabá débi ìrùkáfò.
Àwa ní ìfò, àní ìfò bá ti mọ ẹ̀ka lọ nìyẹn o.
Ọ̀pọ̀lọ́ ní tabá débi ìrùkáfò, ẹ má ka sọ́ọ̀tù mọ́ lẹ́nu.
We are Great Britain.
Ìwà kíni, grandma, ǹjẹ́ Great Britain kọ́ ẹ̀ ṣe nǹkan kan.
Ẹ ṣé, God bless you. Mo kí gbogbo ilé.
Yes, ma'am.
Ṣé mo pa ti sọ̀rọ̀ ilé kan? Mọ́mì kan pè mí nígbà tí mo sọ̀rọ̀ yẹn.
Kò kí ń ṣe láti smell o, kò ń ṣe orí láti smell ni mo ti gbọ́ o.
Láti sinẹ́ náà kọ́lé mi náà.
Torí wọ́n rí lè bú bàbá ìmọ́lẹ̀ gan níbi ní platform yẹn. Nígbà tí mo ti di pọ́n bú bàbá ìmọ́lẹ̀, èmi yàrá kúrò ń bẹ̀ yóyè yín. So àwọn èèyàn dẹ̀ ti sọ̀rọ̀ síwájú, kò sí nǹkan tán lè ṣe. Ẹ justice làwa ń wá. Ẹni tí à ń torí ẹ̀ wá justice ni ìmọ́lẹ̀. Ẹni tó dẹ̀ support justice yẹn náà, bàbá ìmọ́lẹ̀ ni. So bọ́n fẹ́ bọ́n kọ̀, kò sí nǹkan tán lè ṣe. Àwa ti glue mọ́ wọn, àti lẹ̀pa ṣáńdì ni wá àti bàbá ìmọ́lẹ̀, because àwọn fẹ́ justice fọmọ wọn, àwa náà dẹ̀ fẹ́ justice fọmọ wọn. So kò sí nǹkan tán lè ṣe. Wọn ò bá sọ́dọ̀ tó la mẹ́wàá. Àní aláàjì wọ́n sọ débi pé gbogbo àwa tá à ń tẹ̀lé bàbá ìmọ́lẹ̀ láti wá justice, wọ́n ní we are fool. Mo lè mọ̀ pé kí àwọn òfin ti wà àmọ̀ nǹkan táwa ń ṣe.
Àwọn òfúùlù ẹ mọ̀ pé ẹ ń bá pẹ̀lú wa ní fúùlù báyìí,
Àwọn ló máa fool
Òun gangan ní bàbá òmùgọ̀.
òun tọ̀ ló fù.
Honestly, so kò kí ń ṣe lórí láti smell, kò kí ń ṣe lórí láti smell ni mo ti gbọ́. So àwọn mọ́mì tán sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ẹ ṣe gan ẹ bá tàn mọ́lẹ̀ sí bọ̀, kò kí ń ṣe lórí láti smell. So ẹ bá mi kí everybody. Ó dàárọ̀, ọ̀rọ̀ ayọ̀ lásán.
Yes ma, ẹ ṣeun ma, ó dàárọ̀ ma.
Àmì o.
Ẹ dẹ̀ ẹ má gbàgbé bàbá ìmọ́lẹ̀ o.
Ẹ dẹ́ grandma yèyé ọ̀kìn, ẹ má gbàgbé o, àwọn ará Amẹ́ríkà wọ́n sì ń láyìn mọ́lẹ̀ lọ́wọ́ báyìí ní ẹ̀yin lẹ béèrè ọ̀rọ̀ o.
Tàbá tí wọ́n bá tètè fún wọn. God bless you. Yes sir.
Girama kú palẹ̀mọ́ ọdún ọ̀la, ẹ jẹ́ bá yín fìyẹn kọ́ bẹ̀.
Ọlá wo lẹ̀ ń gbé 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 pé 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 kínní ọ̀la wo sọ̀rọ̀ ọ̀la là ń sọ ní ìsìn.
Ẹ jẹ́ bá yín fìyẹn kọ́ bẹ̀, á kú palẹ̀mọ́ ọdún ọ̀la. Mo ní kẹ́ tá a bá débi rùkáfò kẹ́ má ka scores lẹ́nìí mọ́.
Ebe ìgbé jẹ́jẹ́ wàhálà jókòó, grandma sì lọ jí wọ́n ní wàhálà ọ̀yá dìde dìde ńlẹ̀.
Mo sì Aláàjì, ẹ̀ ń bínú ni, ẹ̀ ń jowú.
Ẹjẹ́ àmọ́ lọlé, ẹjẹ́ àmọ́ gbapá bí lọlé.
Ẹ̀ ń jowú girama ni, kò sí wàhálà, ojú ọ̀rẹ́ tì bọ̀.
Ọ̀yá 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 ẹjẹ́ àmọ́ gbapá bí lọlé.
Tọ́ ó yàn ṣeun ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú o. Adúpẹ́dúpẹ́ adúpẹ́pẹ́ òkun. Ẹ wo, àmọ́ rírì yín, bẹ́ẹ̀ ni àmọ́ bẹ́ẹ̀ ṣe tó lọ́wọ́ wa. Gbogbo yín pátápátá la pọ́nlé o, bẹ́ẹ̀ ni gbogbo yín pátápátá la kí. A tún wá ń fi àkókò ìkí yín pé a kú ìpalẹ̀mọ́ ọdún ọ̀la, ayọ̀ ló máa bá wa. Merry Christmas in advance. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube náà, gbogbo yín pátápátá la nífẹ̀ẹ́ tá a dẹ̀ kí wípé ọdún ayọ̀ báyìí, ọdún ìdùnnú, ọdún oore ni gbogbo wa máa ṣe.
Lẹ́ẹ̀kan sí i, àǹtí Fadékẹ́mi akíyípẹ́, ẹkú ọdún òní o, ẹkú ewu, ẹkú ọdún ọjọ́ bí o, àṣèyí ṣàmọ́dún o, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, àǹtí Fadékẹ́mi láti UK.
Ẹ kú ọdún, ẹ kú ewu ọdún, àṣèyí ṣàmọ́dún o. Tó kó tó dìgbà tí a máa pàdé ara wa, orúkọ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ní QH Radio International Ṣáńtà yèyé pèdèpèdè ló ń kí wa wípé ó dàárọ̀.
Ẹ ṣeun o gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a jẹ́ pé títí ọ̀la tá a tún máa pàdé ló kọ gbogbo wa àti DJ Babs J, àwọn bàbá onílẹ̀ ẹ̀kìtì ẹ̀ náà wọ́n ń ta ní ìsìn náà, ibẹ̀ yìí nìyàwó wọn, wọ́n lẹ̀ ti change business.
Èmi ò tẹ irọ́, kínní ni mo lọ látijọ́ Ìjẹ̀ṣà.
Ibo ta ní jẹ́jẹ́ sà?
Èkìtì mo lọ mọ́jẹ̀ṣà, mo lọ jẹyán.
Á lọ́mọ Èkìtì inú studio.
Ẹgbọ́n tí táǹbàsádà ń sọ lẹ́ẹ̀kan, àmbásádà gbọ̀dọ̀ rẹ̀ àti májèbàjẹ́ tó sọ pé ẹ́ Àdùfẹ́ ti ta sí àwọn Èkìtì àti Ìjẹ̀ṣà, ó lọ jẹyán.
Ìmọ̀ gbọ́ tán sọ kò yé mi ni. Ah, ọ̀dà ṣé ẹ mọ̀ pé wọ́n ti sáyìn DJ Babs J fún nǹkan mi?
Kí náà tún sáyìn wọn fún?
Ó ṣe ju ńgbà tá a fi ṣoògùn sí tara yóò fi yá, àfẹ́ kó ṣe ju yín ni.
Wọn kò ṣe nǹkan, kò ṣe mí, mo parọ́ fún yín nítorí mo lọ Jẹ̀ṣà, mo lọ jẹyán, mo lọ jẹyán.
Ah, ó ti tán ìyẹn tẹ ṣé ẹ sá ti jẹ tán?
Àtọ́bẹ̀ òṣìkí.
Ó ti tán, ẹ mọ̀ pé owó wà nílẹ̀.
Ìjẹ̀bú ó ti fẹ́ fi gàrí pa mí. Mi ì mú gàrí mọ́.
Àlọ́ owó ti wá dé, owó dé ń jẹta. Ẹ mọ̀ jẹ́ ń gbọ́ pé ẹ fẹ́ padà, ẹ sábà padà sí Jẹ̀bú torí gbogbo rẹ̀ ọmọ ṣe gbogbo rẹ̀ ọmọ ṣe ju yín báyìí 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 báyìí.
Owó dé tèkó àbí tìbó? Owó dé Ẹ̀gbá àbò owó dé Èkó?
Ẹ mọ̀ jẹ́ ń gbọ́ pé ẹ ti padà o.
Tọ́ ó yá, mo ti padà.
Ọlọ́run ní jẹ́ ọlá líláfi.
H Q H Q H Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.